Hi guys, welcome back to another OGs, guys. How you all doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. My people, na different news now they come to our table, my people. Now no say as the news they come hot hot, now so they carry am come here to come share am with una. My people, for today's video, my people, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Gbogbo àwọn tó ń ṣe Yorùbá agitation lórí Facebook, they are scammer, they are 419. Ẹ ti gbọ́ bí téèyàn ti ń jà lọ́ndà ìlú lẹ́lẹ́ ẹ fẹ́ lọ. Ìlú dàbí aláboyún tó lóyún. Mo lóyún, skin mi mo fi lóyún. Ọmọ wa fẹ́ jáde nínú ẹ̀jẹ̀, mo máa bímọ yẹn nínú pain. Ẹ̀ǹgẹ́ Yorùbá Nation mọ̀ pé àti ẹ̀mọ́ ṣọ́ọ̀ṣì ń ṣe ṣáàtìṣà tó ráwọn èmi àwọn èèyàn ti rántí wọn mọ́. Àwọn kan ló ń sponsor yín, àwọn opponents, àwọn ló ń sponsor yín. Tí n bá fẹ́ join Yorùbá Nation pé mo fẹ́ fi lówó, mo fẹ́ di billionaire, mo mọ̀ pé mo ní crew tó pọ̀, mo ní fans tó pọ̀ lórí social media, highest fans. Wàhálà máa fi gbá gbogbo yín pé kẹ́ ẹ dáwó fún mi. Ìbínú kan máa sọ pé ewé ní ìṣàmọ́ tó ewé ṣebí torí ẹ̀ ní Sunday Igboho fi súnmọ́ mi to support their agitation. Mi ò lè support yín torí common sense ni. Báwo nìyẹn ṣe fẹ́ jagun òlú lórí Facebook? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí wọ́n bá máa jagun ìlú kẹ́ tó lè rí Yorùbá Nation gbà, kì í ṣèjọ ọdún 10 o. Ẹ̀yin ọ̀dẹ̀ ten scam wọn lórí social media. Go and watch Facebook àná ẹ̀ ní ẹ lọ́wọ́ documentary ìlú tó pull out kó nínú ìlú kan. Gbogbo ilẹ̀ Yorùbá yẹn, wọ́n máa jó níná pátápátá, ẹ̀jẹ̀ ó sùn. Ẹ máa sọ pé donate o, a fẹ́ ra bọ́ọ̀sì fún Yorùbá Nation. Ẹ wá ń scam àwọn èèyàn, owó tẹ̀ ní fi ṣoríire, owó tó máa dìpọ̀njú mọ́ yín lọ́wọ́ ṣẹ́yìn jẹjẹ ogún olóògùn lórí pé Yorùbá Nation must go. Mo tún sọ fún Sunday Igboho, wọn á gbé e sórí open roof car. Ṣé kìtì ló tẹ̀ ti ṣe ni èrò wa pọ̀, wọ́n náà wá ń juwọ́ bíi president. Ẹ̀ ṣe o, máa ń jó lọ́mọ òun ẹ̀yìn òwúrọ̀ ìyá àtọmọ ọmọbìnrin sọ. Mo sọ fún ẹ, ó dá bó ṣe ń jẹ mùlá lẹ́yìn àwọn olóṣèlú bíi tọ́ọ̀gì olófikọ́lé tó with political talk, just like MC Olúọmọ in Oyo State. You don't have any other name. What MC? Political thug ni. Ó máa ṣe Yorùbá Nation tó fi àsùkàyà gbogbo nǹkan tó ní ẹ̀, gbogbo ilé ńláńlá tó ní swimming pool, gbogbo tó kànjú ẹ̀ bẹ́ẹ̀ di property tó lò ní Ìbàdàn, wọn bẹ́ẹ̀ bàjẹ́ ìtọ́jú wọn jò dà torí ọ̀kánjúà. Ó dẹ̀ tún lè má ṣe torí ọ̀kánjúà, torí kò fẹ́ fame. Ẹ Yorùbá Nation, mo tún ti gbá assignment o. Eléyìí burúkú o, ọmọ rẹ̀ ò sóríire. Mo ní ẹ fi wọ́n lè ṣe bí mi, mo ní nǹkan mi. Wọ́n ṣoríire, wọn ò ṣoríire, bí ọmọ ọlọ́mọ kọ́ mo bá yé rẹ̀ gẹ̀yẹ́ bí èyí tí mo fòbò mi bí ni ẹ̀ẹ́dẹ̀ fi wọ́n lẹ̀. It's a very wrong move. Ibi tí mo sọ pé ó ní political undertone, PDP ló ń rán wọn. Bí olórí burúkú ní APC, ẹ pé mi ò sí, I'm not for any party. PDP ló ń lo Sunday Igboho ń gbà yìí. Fẹ́mi Fákáyọ̀dé Fani ó wá sọ́dọ̀ ẹ̀. Another PDP chairmanship chairman kan tó kọ́ àwọn ọlọ́pàá wá, ó wá sílé ẹ̀ just to unstable the present governance. Ṣé pé mi ò sí after anybody? I'm not a politician. Koiki make owó, ó ra ilẹ̀ rẹpẹtẹ, acres, ó ń ṣe agriculture, ọmọ tí ó mú sísì tí ò ṣiṣẹ́ ní London, ó kọ́lé lórí Yorùbá Nation. Ìwọ Sunday Igboho wà ní ìgbà mo wà ń kú tán ni ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ president o, iye ọmọ jẹ́ mi ń bẹ̀ o, wọ́n mú àtọ́jú mi dáadáa. Oṣù 6, ọdún kan tó fi wà bẹ́ẹ̀, tó bá wà lórí ilẹ̀ alààyè tó ń rìn kiri, owó rẹ̀ ò bá ti pọ̀ jù mí lọ. Ní ìsìta bá máa sọ, you are an ex-convict, wọ́n láti di ex-convict. Kẹ́ ẹ máa ṣe kẹ́kẹ́, máa fi pákéjì kún.
Oṣù àbí ọdún kan tó fi tiẹ̀ mọ́lé yẹn, kálóye ò dáná, ò ṣe nǹkan kan ni ó mọ ibi tọ́lọ́run á ti gbé ẹ dé torí orúkọ Sunday Igboho ti lórúkọ tẹ́lẹ̀. Àwọn ọmọ ìlú òyìnbó wọ́n á gbá ẹ, wọ́n kó wọ́n kọ̀ lẹ́tọ̀ owó jọ, wọ́n forí ẹ̀, wọ́n fi gbowó lọ́tún lọ́sì tó dẹ̀ sẹ́ pé wọ́n gbéyàwó ẹ̀ wá tọrọ owó pé kán ẹ̀pọ̀ ẹ̀ tó pé wọ́n ti gbọ́kọ rẹ̀, ṣó yẹ kán lè gbèrú ìyẹn jáde. Ẹ dáwó jẹ́ dáwó fún bàbá wa tó ń mú nítorí ìjìyà wa. Fọwọ́ lẹ́rán mú òwò ẹ̀ báyìí. Ìwọ tó yẹ kó ti tẹ̀lé politician kan, iṣẹ́ wo gan ló ń ṣe? Ó láwọn politician ló fi ń lọ sí bọ́dà ní Kútọ́nù tó fi ń kó mọ́tò wọlé láì san tax. Tí má bá yín sọ̀rọ̀ ní èyí tẹ̀ yín sì bẹ̀rù kankan nù yín. Akétata bíi tiẹ̀ náà ń tẹ̀lé bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ọlọ́rọ̀ sí. Wọ́n wá tiẹ̀ ibi tí mo ti kọ́kọ́ against agitation yẹn. Àfẹ́ Fúlàní mọ́ ní ilẹ̀ Yorùbá. Mo jáde fún ẹjọ́ yẹn, mo ní dá padà. That is racism, that is discrimination. Ẹ fẹ́ dógun lẹ̀ since wọ́n ti gbé Nigerian passport sọ́wọ́, anywhere wọ́n lè gbé in Nigeria. Báwọn ẹ̀ṣẹ̀ àwọn agẹ́ jáde àìsàbọ̀dù o, ìyá rẹ̀ Fúlàní ni, a ti gbọ́ sítórì rẹ̀ o, ló ṣe ń support Fúlàní because ẹ gọ̀. Ẹjẹ́ lé Fúlàní kò ní Abẹ́òkúta, jẹ́ ká lé wọn kò ní Gángan. Fúlàní is part of Nigeria. Lónà sọ pé àwọn bàbá wa wọn ò pé ó jẹ ṣéjẹyà ká ní ilé ẹ̀ ló wà. Ebi ìmọ̀ tó tún wá olówó, Ọlọ́run ti dán ọ láre, ó ti jẹ lọ nídìí politics, nídìí politics. Ó mọ̀ pé ilé sanmi sàn jòrò rẹ̀ lọ. Gbogbo àwọn olóṣèlú tó tẹ̀lé ẹ, Fẹ́mi Fani tó tẹ̀lé ẹ, how do you feel? Ó ti join APC. Kí ẹ tún sọ kankan fún ọ. Bàbá mi Ládọjà, torí wọn la ṣe ń jẹjà yìí, wọ́n gbọ́dọ̀ jẹ́ president. Ọmọ Ládọjà ní mí o, ọmọ Ládọjà. Kí Ládọjà ṣe? Ó fún ẹni bàbá disclaimer ní má jà fún mi, I've joined APC. That is what we call illiteracy. Ó dá kéèyàn kàwé. Ẹni tí ó sì kàwé ńgbà mí, ó yẹ kó ní ọpọlọ. Just because of a fame, see how you ruin your career. Mo dẹ̀ tún pé ẹlẹ́yin, mo ní if at all you want to fight for Nigeria, for Nigeria of separation, it's not for Yoruba. Ṣé olóòtítọ́ olùkọ́ nìyẹn ní òṣèkà ìlú? You know yourself pé Yorùbá ò lè lọ. All what you people are doing is political undertone. Though APC ò ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́, ó yẹ kí wọ́n mount up security wọn ni. PDP olóńdàlúrú. Who are the PDP? PDP and APC. Gbogbo kidnapping yẹn, but it's lack of consistency. Ó ṣòwò pé Buhari regime is inconsistent. Nígbà tẹ́ ti rí pé kidnapping yẹn pọ̀, èyí náà mọ̀ pé political undertone ni. Èyí bóyá tẹ́ ti ṣe fún wọn láyé PDP, láyé Jonathan, ó ní wọ́n ṣe fún yín padà nípa Chibok girls. I'm an historian, mi ì gbàgbé history. Bóyá ńgbà tẹ́ ṣe nígbà Chibok PDP ń rule kẹ́tọ́ lọ ṣe bẹ̀rẹ̀ Boko Haram, Chibok girls. Gbogbo yín náà rántí Chibok girls. There is God o. Gbogbo yín lẹ́yìn ṣe fúnra yín. Yorùbá nation is a political undertone. They knew that the Yorùbá is not going anywhere. Nínú gbogbo èèyàn tó lọ́n dá sílé ayé, ẹranko Yorùbá ni ó ní yóò lọ bì kan. Yorùbá táwọn díyàbáyé Abíọ́lá gé ẹran títa bí tó tí Awólọ́wọ̀ àtàkín Akíntóyè. Yorùbá of all people, Yorùbá tẹ́ pé ń jà tó ń gbógun tira wọn, Yorùbá tó mọ̀ rí tó fẹ́ ba yí ẹ jẹ́. Kò sí léwu tẹ́ ìgbéjáde fún mi. Ọ̀tá Yorùbá kan bẹ ní orí Facebook, ẹ ṣàbọ̀dẹ̀rì lórúkọ rẹ̀ ń jẹ́. Ó bímọ fún Barrister, ó gbé lọ lé Fẹlá. Ẹ̀yin èèyàn mi, kí ló ń rún òbú ẹ sábọ̀dì rú? I'm saying the truth. To hell with you, who cares? I'm really, really disappointed. You know, I didn't introduce myself to you. You came to me Sunday ago, and I give you a motherly love.
I know you go nowhere, but politician làwọn tó wá ń kí ẹ nínú ilé. Ó tún wá gọ̀. Sunday Igboho gangan o. Maybe because of your lack of education. Àwọn èèyàn máa ń kí mi nílé mi tó pé mi ò fẹ́ fi wọ́n sí ìkẹ́kùn pẹ́yẹpẹ́yẹ. I will not make video. Just like for my grandchildren, my children, they don't want video. PDP àwa kẹ nínú ilé, bàbá wa ló wà bíbà yìí o. What do you think the government will do for you? Ó fi hàn, ó ti fi hàn gbogbo èèyàn wípé dájúdájú wípé PDP làwọn tó wá ń kí ẹ. Do you have to show them? Ṣó yẹ kó fún wọn ní coverage? It's part of your lousiness that killed you. Ó dẹ̀ ló fẹ́ lọ, ó rò pé gọ́ọ̀mẹ̀ntì máa wẹ̀ níran ni. Tó o bá kún torí Yorùbá nation, wàhálà yóò deserve ẹ̀. Ṣé president ká kan á wò ìpè kan gba ìjọba lọ́wọ́ o? Ǹjẹ́ o mọ̀ tó mọ̀ yọ pé Yorùbá must go? Ah, èyí tí wọ́n ti wọ́n pààyàn sílé Sunday Igboho, ẹ wò wọ́n ṣe fọ́rí aláàjì kan, wọ́n pa olóńgbò. I came out, mo ní ẹgbẹ́nu yín sọ, ó normal kọ́ pa èyí nǹkan tẹ́ ń sọ̀rọ̀ tó má rí yín mú. Ara ogun nìyẹn, ìbẹ̀rù ogun làárí àrí parí ẹ̀. Ẹgbẹ́ abẹ́ ẹ̀dá, èmi ò bẹ̀rù yín o. Ìbẹ̀rẹ̀ ogun làárí, kò sẹ́ni tó ń rí ìparí ẹ̀. Ẹ fẹ́ kúrò nínú odidi Nàìjíríà, ẹ̀ẹ́dẹ̀ lè lọ. Treaty wà lórí yín, wọ́n ti sáà yín, gbogbo ayé Cocoa House, gbogbo wọn ti sáà yín. Àwọn ọmọ Awólọ́wọ̀ ń gba owó lọ lórí Nàìjíríà dòní, gbogbo àwọn tó sáà yín pẹ̀lú àwọn UAC. Òyìnbó ló fún yín Nàìjíríà, Nàìjíríà òyìnbó ló fún yín. Wọ́n á gbé gbogbo agbára fún North, wọ́n gbé gbogbo agbára fún North. Wọ́n ní kán rí sí army armory, kán rí sùn nílẹ̀ North, kán múra fún ọ fún jagunjagun láti pa Yorùbá. Tẹ̀sí ní gbogbo àwọn brigadier tó ń head gbogbo custom everywhere, they are all Hausas. Wọ́n wá lẹ́yìn Yorùbá, wọ́n wá sọ yín di Wọlé Ṣóyínká, kẹ́ máa sọ òyìnbó, A for apple, B for book. Níwà Haúsá kà wọ́n gbé nǹkan ogun, wọ́n máa ó gbélé wọn lọ́wọ́. Fẹ́ block nǹkan náà tẹ̀ nídìí kí n máa block yẹn. Wọ́n gbé nǹkan ogun ló ṣe jẹ́ pé gbogbo wọn lè rí nínú army, brigadier, colonel. Díyà tó wà láàrin wọn, ṣe gbúrò díyà mọ́? Tí Yorùbá bá wà lára colonel tó wà lára brigadier, ó gbọ́dọ̀ ṣe ẹrú bí díyà ṣe ṣe ẹrú lábẹ́ Àbàṣà. Ìjọ tó bá jọ máa wúsá tí wọ́n wá sọ di ẹrú. Ìwé ló ṣe pé gbogbo òyìnbó ayé àtijọ́, gbogbo òyìnbó ká sọ òyìnbó kí lè mí tìtìtì kí British kan sọ pé bó lẹ ti rí vocabulary Yorùbá lónìí. Ọmọ gbọ́ speak in English, nítorí gbé fún yín nìyẹn. Just like bí mo ṣe ń ṣe rendition mi ní ìsìn, wọ́n lè sọ pé speak in English, speak in English, nítorí gbélé yín lọ́wọ́ náà bẹ́ẹ̀ sì ṣe wí tẹ́ fi kú náà. Yọ̀yìn tẹ́nìkan bá kọ́ mẹ́wọ́n pé your pictures says more about you. Look at the way you phrase your English. Your English is not correct. Nítorí gbélé yín lọ́wọ́ ni ìwé ni. Díkò wọ́n gbélé yín lọ́wọ́. Yorùbá go nowhere. Mo ṣe ń pariwo láti 2012 pé ìyà ò gbọ́dọ̀ jẹ Yorùbá. Bí ìbá ṣe pé olè ní ẹ̀ ń gba owó lọ́wọ́ àwọn politician, Yorùbá ló yẹ kẹ́ ẹ safeguard. Ẹ wálé ẹ̀ ní ìdìbò, orí yín ti dàrú. Ẹ mọ̀ pé Yorùbá nation yìí, ẹ lè bọ́ síbẹ̀, ẹ lè rí gbà, àtọmọdọ́mọ yín ò lè rí gbà. Kì í ṣèpè. Ẹ tún wá ní ẹ wá ń kàmpẹ́ àwọn Yorùbá ní ẹ ọmọ Yorùbá tó bá dìbò, ọmọ àlè ní ẹ káwúsá bọ́ bẹ́ẹ̀. Àdúrà tàwúsá ń gbà fún yín náà nù. Ẹni àmọ̀rí yín ìbá kú, ta ló ń wá dìbò yín tẹ́lẹ̀? Èyí tó wọ́n fẹ́ yín nílùú tẹ́fẹ́ mọ́ dáre. Ẹ gbogbo ọmọ Yorùbá, ìbò tó ń báyìí, ẹ gbọ́dọ̀ dìbò. Ìbò yóò count. Bẹ́ẹ̀ dì bẹ́ẹ̀ dì àtànà fúfú. Wọ́n ní mo sọ fún yín ní ẹ̀yin ọmọ Yorùbá nation, mo ní èèyàn máa ń gbé nǹkan méjì sọ̀wọ́ láti fi pa nǹkan kan ni. Èèyàn mú òkúta méjì lọ́wọ́ láti fi pa ẹyẹlé. Bó bá ju eléyìí tí ó bá bá èkejì yóò bá.
Ẹ ní Yorùbá Nation tẹ́ mọ̀ pé ẹ lè rí gbà tẹ́ máa fi kú. Ẹ wá rí ọmọ Yorùbá tó fẹ́ lọ, ẹ tún ní kó má dìbò fún. Ẹ rí pé ẹ ponú, ọpọlọ yín jàn. Yóò wọlé yìí kò wọlé. Ọmọ Yorùbá yẹn yóò wọlé, kò ní wọlé. Wọ́n ní kẹ́ ẹ wá jẹun, ẹ lọ́jọ́ jìnnà, ẹ kọ́ oúnjẹ. Ẹ bẹ́yìn ò ṣe, wọ́n ní bí Yorùbá ò ṣe, Haúsá sì ṣe. Bí yìí ò ṣe, mi ò ṣe. Ẹ ní ọpọlọ aláì àìrá àìní ọpọlọ Yorùbá gan-an nìyẹn. Ẹ mọ̀ pé 20 ọdún lé ní Yorùbá Nation ẹ lè rí. Òkè ta ló fẹ́ ṣojú yín? Ṣé ẹ mọ̀ pé tọmọ Yorùbá bá bọ́ síbẹ̀, tẹ́ ẹ bá dìbò, ó lè fi ìbínú yẹn kó declare wípé Yorùbá Nation, ó lè fi ìbínú yẹn kó favour yín, ó lè fi ìbínú yẹn kó kó àwọn mercenaries kókó fún yín ní Yorùbá. Ẹ wá tó wá ń campaign kiri YouTube, ọmọ àlẹ Yorùbá ní kó gbọ́dọ̀ bẹ́ẹ̀ vote, ẹ kó sì lọ. Ẹ vote, ẹ fò vote, oníyà ni ó gé ìtójú. Ebi èkó sí Nàìjíríà, ìlọmọ Nàìjíríà. Ẹ vote o, ẹ vote o, oníyà yín ni ó gé ìtójú. Ìtẹ ẹgbẹ́ òkúta méjì lọ́wọ́, ẹ mọ̀ pé òkúta yìí ẹ ti jù lẹ́yẹ kò bá ẹyẹ. Ẹ ti pariwo Yorùbá Nation kò bá. Kí lẹ máa ṣe pẹ̀lú òkúta kejì? Ẹ ní fẹ́ kẹ́yẹ ó yẹ alórí yín ti dà o. That make me pé ìjà tẹ́ ń jà is not for Yorùbá, it's for your personal gain, it's for your selfishness. It has a political undertone. Sí yín lọ bẹ́ẹ̀. Sunday Igboho mórí tó ti ń jánu, ẹ rí jí mi bẹ́ẹ̀ ṣe dán ni, ẹ rí mo ṣe kíní kan gbàgbé ojú tó ti dán. You know how many of what you have lost. Ọmọ tó lóòsì náà. Ṣé ẹ̀yìn odi ó dàbí ilé ibi tó ń gbé ni? Gbogbo àwọn political tó wá ń bẹ nínú ilé àwọn PDP, kéétàn ọbẹ̀ kọ́lé àkọ́kọ́ tán jó, kéétàn ọbẹ̀ kọ́ kejì kó tó dé. Jẹ́ kí orí òpè Sunday Igboho. Politics ti fẹ́ wọlé báyìí, àsìkò jẹ́ yín ni. Wọ́n gbéṣẹ́ PDP fún mi nìbàdàn, àwọn opponent èmi ò ní ìdí ẹ̀, èmi ò ní ìdí ẹ̀, ntẹ́yìn fi ń jẹun nù. Yorùbá Nation, stop campaign pé kó má vote mọ́. Alẹ́ ní èdè mo ti wá wà èdè yẹn tó pẹ́ gẹ́ bá yín block. Mo ti wá kókó mi, mo ti rí kọ́ mo ti block. Ṣé Kútọ́nù jẹ́ bí ìlú ẹ̀? Ṣé jẹ́ bí ìlú ẹ̀? Ẹ wá nítorí Yorùbá Nation kan lè sọ pé ó ṣe relevant. Ìní pẹ́ wá Nàìjíríà máa bọ̀. Ẹ má máa gbé wa sí ìsìkọ́ mi, ibo fẹ́ jagun ni. Ó dẹ̀ máa bọ̀ kó break wọ́n ti at least Nigeria government ti ṣí three borders, wọ́n ti ṣí Kútọ́nù, máa bọ̀ náà. Bó bá kú nítorí ogun Yorùbá Nation kì í ṣe pé akíkanjú ni ọ́, á gbé èrè rẹ síwájú mọ̀pọ̀ pé apá Sunday Igboho nítorí Yorùbá Nation. Ọmọ tó yìí ó gbọ̀n. Gbogbo èèyàn mọ̀ pé ọ̀tá Yorùbá ní Tinubu. Èyí tí mo fi hate Tinubu, me hate as a person, I don't hate people. Yẹ mi sìgá, ẹ̀mí pé sìgá ìmọ̀ ń lé spirit kúrò. Ìmọ̀ ń lé spirit tá a bá ti fẹ́ sọ̀rọ̀ àwọn olẹ́mìí kọ̀ọ̀kan jẹ́ nǹkan sìgá. Onísìgá ò ní ronú, èmi ti fi iná kọ́ra nítorí ọ̀run àpáàdì. Nǹkan kan tó ń bí mi nínú nípa Tinubu nígbà tí mo bá àwọn press pàtàkì sọ lórí WhatsApp sọ. Of course, as a Yoruba, is a right candidate, but he is not. Taba wo antecedent, he is wicked. Ó jẹ́ kí n fún yín ní point kan. Arábìnrin tó sá lọ sí Canada nígbà yẹn SARS wọ́n fẹ́ pa yẹn tó cover gbogbo la rí fídíò live stray bullets. And their main campaign that day was wípé ọmọ Yorùbá ní Tinubu, òun ló ní toll gate, ó dẹ̀ láwọn Hotels, àwọn companies ní Lagos State. Bóyá tó bá rí àwa Yorùbá ẹgbẹ́ ní toll gate, bóyá ó máa jáde láti wá address wọn. Tó bá bẹ̀rẹ̀ náà, bóyá ó máa jáde. Ẹ rí i pé nígbà tí wọ́n ń ṣe campaign yẹn, wọ́n gbélù lọ. It's like a carnival. Ibi kan tiẹ̀ ń bú wọn ní ẹ sọ pé no, kí ni wọ́n campaign fún? No more SARS. The SARS are killing our people. Wọ́n campaign pé kán ti toll gate. Wọ́n ní SARS. Those people that don't die, that are dead, is because of you and I. They sacrifice their blood for the innocent people. Being maltreated by the armies, police and SARS. Beating, including beating a woman. I will hate. I'm a smoker. I'm a freelancer. I'm a truth sayer. I will never hate even those that are abusing me, even including that stupid Lizzy. But mo kàn fẹ́ kọ́ lọ́gbọ́n ni. I never hate. Hate kò jẹ́ kádùrá ò gbà. So I hate someone tí ó lè dá ẹ̀ṣẹ̀ ni kò kórìíra ènìyàn. Ó lè dislike tẹ́ni yẹn ń ṣe.
My people, na the video na im I new watch finish so, my people. Una see wetin really happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you in my next video. Bye guys.